Àwọn ẹlẹ́rìí Mohbad yóò yọjú sílé-ẹjọ́. Ìgbìmọ̀ àwọn adájọ́ tí wọ́n gbé kalẹ̀ láti ṣèwádìí àkànṣe nípa ikú ọ̀dọ́mọdé olórin ilé wa nni Ìléríolúwà Ọládìméjì Alọ́ba, tí ọ̀pọ̀ tún mọ̀ sí Mohbad, ìyẹn Coroner Inquest, ti ránṣẹ́ pé àwọn ẹlẹ́rìí tí wọn yóò wáá jẹ́rìí nípa ohun tó ṣokùnfà ikú ọmọkùnrin tí wọ́n tún máa ń pè ní Ìmọ́lẹ̀ tó jáde láyé lẹ́ni ọdún 27 lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 12 oṣù kẹsàn-án tó ṣẹ̀ṣẹ̀ parí yìí. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 13 oṣù kẹwàá ọdún yìí ni ìjókòó náà yóò wáyé. Níbi ìjókòó ìwádìí tó wáyé nílé-ẹjọ́ májísrèètì tó fìkàlẹ̀ sílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n ti ṣíṣọ lójú ọ̀rọ̀ náà. Fúnmi Fálànà, tó jẹ́ ìyàwó agbẹjọ́rò àgbà àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ilé wa nni Fẹ́mi Fálànà, àtàwọn lọ́ọ̀yà míì ni wọ́n ṣojú mọ̀lẹ́bí Mohbad níbi ìjókòó ìpàdé àtìlẹ̀kùnmọ́ríṣe ọ̀hún, níbi tí wọ́n ti jíròrò lórí àwọn ètò àti ìgbésẹ̀ tí wọn yóò gùn lé láti ṣàgbéjáde àwọn ẹ̀rí tí wọn yóò lò lórí ìwádìí ikú Mohbad ní kóòtù Candide Johnson tó wà lágbègbè Owólòwò nílùú Ìkòròdú nípìnlẹ̀ Èkó. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé náà, Fúnmi Fálànà sọ pé ohun tí à ń ṣe lónìí ni pé a ṣe ìpinnu lórí ìgbà àti ọ̀nà tí a máa gbà tí àwọn ìlànà tí a gbé kalẹ̀ máa fi ràn wá lọ́wọ́ láti rí ìdájọ́ òdodo. A ti mú ọjọ́ báyìí, a ó sì ṣàfihàn àwọn ẹlẹ́rìí wa. Ó fi kún un pé káwọn èèyàn ní ìrètí lórí pé ìdájọ́ òdodo yóò ti bẹ̀ wá, nítorí pé àwọn gan wà lórí ìpinnu láti rí ìdájọ́ òdodo gbà lórí ikú olóògbé ọ̀hún. A wà níbí láti dúró fún ìdájọ́ òdodo ni. A dẹ̀ ní láti jẹ́ kí àlàáfíà jọba, ṣùgbọ́n ìdájọ́ òdodo gbọ́dọ̀ jọba. A máa mọ̀dí ikú tó pa olóògbé náà, gẹ́gẹ́ bí Fúnmi Fálànà ṣe wí. Látìgbà tí Mohbad ti jáde láyé ni gbogbo èèyàn ti fẹ́ mọ̀dí ikú tó pa á, tí sísin òkú rẹ̀ lọ́jọ́ kejì ikú rẹ̀ tó jẹ́ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kẹsàn-án tó kọjá yìí pàápàá tún fẹ́ mú ìfura lọ́wọ́. Èyí ló fà á tí ìwádìí fi bẹ̀rẹ̀ ní kíákíá, tí ìgbìmọ̀ ẹlẹ́ni 13 tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ṣàgbékalẹ̀ rẹ̀ sì ti ń ṣàṣeyọrí bọ̀ débi tó dé dúró báyìí. Àwọn ikọ̀ agbẹjọ́rò fún mọ̀lẹ́bí olóògbé àti ìgbìmọ̀ olùwádìí ti wá panupọ̀ báyìí, wọ́n sì ti mọ́jọ́ tí ẹlẹ́rìí yóò farahàn lórí ikú olóògbé náà. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.